Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ káwọn yòókù wọlé o.
Wọ́n padà rẹ̀ wọ́n náà ni.
Àwọn ọlọ́dọ̀ lọ́dọ̀ kábíyèsí ẹ̀ sábà fún ọlé àná.
Ẹ bá ń ṣe kábíyèsí fálà. Ẹ bá ń dé ládé. Báwo? Elédùmarè ìbà rẹ o. Kábíyèsí ìbà rẹ o. Kábíyèsí ìbà rẹ o. Kábíyèsí ìbà rẹ o. Tí n bá ti júbà Ọlọ́run tán tí mo júbà kábíyèsí. Ìbà àdásí ní ìmọ̀ ọ̀bọ̀ gbọ́dọ̀ fún mi. Ọ̀dọ̀ ọwọ́ yín o, ẹ bá lè ṣe o. Ẹ má jẹ́ òkun wá o. Kábíyèsí, ẹrù yìí kò ní wọ̀ Ọlọ́run o. Kò ní wọ̀ Ọlọ́run o. Gbogbo tó ń ṣe é fún irúnmọlẹ̀. Irúnmọlẹ̀ rí o. Gbogbo àwọn ọ̀tá rẹ, ọ̀tá ilé, ọ̀tá òde, amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, àwọn irúnmọlẹ̀ ọ̀bọ̀ paná wọn. Àwọn irúnmọlẹ̀ ọ̀bọ̀ paná wọn o. Irúnmọlẹ̀, igba mọlẹ̀ yóò bọ̀ paná rẹ̀. Nǹkan wà ní sẹ̀mí. Ẹ̀mí yín ó gùn o. Ẹ gbogbogbò. Ẹ pẹ́pẹ́pẹ́. Nǹkan ò ní sáyé ọba. Nǹkan ò ní sọmọ ọba. Láti ibi tó ti bẹ̀rẹ̀, láti ibi tí tó ń lọ, nǹkan ò ní sọmọ ọba. Ní gbogbo àwọn lóyè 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 tí wọ́n wà lábẹ́ yìí. Kábíyèsí ikú bàbá yèyé aláṣọ gángan òòṣà. Nǹkan ò ní ṣe wọ́n o. Ẹ mọ̀ ní ríjò mi. Ẹ ní ríjò mi o. Tá a bá wá rẹni tá a bí lọ́kùnrin, tá a rẹni tá a bí lóbìnrin, tó bá ní omi ní ìwé ìbá bàbá wa kábíyèsí alálélúwàjà. Kí irúnmọlẹ̀ gba mọlẹ̀ kó bá pọnmi sínú. Kó bá ń pọnmi sínú. Kó wá máa ru omi àwọn ìyá mi ayékáyé. Kó má rẹni tí ó tù lẹ̀. Kábíyèsí, ẹ kú ìnáwó irúnmọlẹ̀ o. Ẹ̀mí ojú báyìí lọ o. Ẹ̀mí ojú báyìí lọ o. Nǹkan ò ní ṣe yín o. Ẹ wà pẹ́ẹ́pẹ́. Àárín àtẹ̀yìn Ọlọ́run ọba kò ní dàrú. Àárín àtẹ̀yìn Ọlọ́run ọba kò ní dàrú. Gbogbo àṣẹ tí ń bẹ lẹ́nu yín tẹ̀ fi kó gbogbo ìlú Ọ̀yọ́, ìlú
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.